Lẹ́nu wọn. Tá a bá dìbò tán o. Tá a bá dìbò tán o. Arẹ́gbẹ́tẹ́ ń bá àtayò ẹ̀ ò lè jẹ́. Arẹ́gbẹ́tẹ́ ń bá àtayò ẹ̀ ò lè jẹ́. Ìpọ̀lọ́ gbogbo ìlàyà ní àgbà. Àwọn àgbàlagbò ní àgbẹ̀gbẹ̀ kọ̀ọ̀kan. Àbíkí tòró òwò. Òun ni ó sọ ní àwọn lérí dòwò. Ó yá borí o. Òun ni ó sọ.
APC ààrẹ, APC.
Mo ní àwọn àdúrà tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ ká máa fi kan kún un. Mo wá sọ fún wa wípé àní gbogbo tí ó ṣẹlẹ̀ sí PDP àti APC táwọn òbí àgbèrè ní ọ̀rùn ọlọ́wọ́ jẹ́ ọmọ ṣẹlẹ̀.
Bàjọ́ tiwantiwa, executive chairman Ìkòròdú North pátápátá. Àwọn ọmọ Fọláṣadé mi àdùfẹ́. Bàjọ́ wàṣọwọ́ wájèrè. Wájèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe. Ṣàṣà ìdáwó ló lè ṣàmì àdúrà yẹn. Ṣàṣà ìdáwó ló lè ṣàmì àdúrà yẹn. Bàjọ́ tiwa.
His Excellency Engineer Rauf Aregbesola, we welcome you to the state capital, Osogbo, APC. In case you don't know, this is Osogbo. Ọlọ́run sẹ́,
Ọlọ́run ọba, àlàáfíà ara ọ̀gá, Ọlọ́run má sọ di fíafíà fún wọn, Ọlọ́run ọba. Torí bálàáfíà ló ṣeé ṣe ogun tí wọ́n ń ṣe. Ọlọ́run má bá ní gbà láàfíà lọ́wọ́ ọ̀gá, Ọlọ́run ọba. Bọ́ọ̀bà wa bá ní gbà láàfíà lọ́wọ́ wọn, Ọlọ́run àwa bíọ̀ jẹ́kẹ́mi ọ̀gá òkun, Ọlọ́run ọba. Èyí tá à ń tọrọ fún wọn, orílẹ̀-èdè Nàìjíríà là ń tọrọ fọ́gà. Ọlọ́run bá ní gbàkóso ẹ̀lẹ́ lọ. Ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá ní gbàkóso ẹ̀ lọ́kàn lọ́wọ́, Ọlọ́run ọba. Bó ṣe ṣe oyè Ọlọ́run ọba àlejò ọlá o. Kúlì làhùnmá malikal mulk tutul mulka man tasha. Ọlọ́run lọ́ba tó sì máa ń fi ọlá fẹ́ dá o. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ lónìí, Ọlọ́run ló sọlá fún ọ o. Ọlọ́run bọ́gbẹ̀ni Abdulraufi bọ́lá wọn ṣe fi darí Nàìjíríà, ó yóò wọn. Ọlọ́run mẹ́sàlẹ̀ ìbá mẹ́sàlẹ̀ ìjòrí bí Ọlọ́run ọba. Ọlọ́run mẹ́sàlẹ̀ ìjòrí bí Ọlọ́run ọba. Tẹ́mi ò gábàrá gùn gbogbo tọ́lọ́ ń ṣe fún wa ló aya ni, ọmọ ni, ẹbí ni, ọ̀rẹ́ ni, kódà tí ò mọ ọ̀gbẹ́ni rí tó sì nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run bá ní dúró tẹnì kọ̀ọ̀kan wọn. Torí tí wọ́n bá fẹ́ mọ́gà tí wọn ò bá rọ́gà mú, wọn ní ẹja ti di ìyàwó mú. Ọlọ́run mọ́jà wọn ti di ìyàwó mú wọn. Láti gbọ́ dé èèyàn ti ń rìn, ẹ́ rí i pé Ọlọ́run ṣe ìyàwó àlùbáríkà fún wọn. Bọ́lọ́run ṣe ṣe ìyàwó àtọkọ àlùbáríkà fẹ́ni kọ̀ọ̀kan wa, lọ́lọ́run ṣe ìyàwó àlùbáríkà fọ́gà wa. Ọlọ́run má pa Alájà Sẹ̀rífà fún Ọlọ́run ọba.
Ọkọ̀ wa lè sọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.